Ní ọjọ́ náà.
Tàrálì mu'minina wal mu'minati.
Irú àwọn àyàbáyọ Ọlọ́run ọba fi ń ta àwọn tí wọ́n ṣe tọ́lọ́run ọba jí ni. Àwọn àyà kan ń bẹ tọ́lọ́run ọba bá sọ nípa àlùkìyámọ̀, ìfi ń ṣe tẹ̀rígìbù fún àwọn tí wọ́n ṣe dáadáa.
Ìfi ń ṣojú kòkòrò, ó fi ń ṣe wọ́n lójú kòkòrò.
Wọ́n lè bá a ṣe dáadáa.
Allahu akbar.
Wọ́n lè bá a sá fún gbogbo wàkíwà.
Kọ́ lè bá a sá fún gbogbo wàkíwà.
Kí lọ́lọ́run bá wá wí?
Tàrálì mu'minina wal mu'minati.
Wọ́n máa rí àwọn mùmíní lọ́kùnrin, àwọn mùmíná lóbìnrin.
Yas'a nuruhum bayna aydihim.
Núrù ń yẹ̀sì á.
Bayna aydihim.
Àbí yẹ̀sì á núrù ń.
Adama Allahu hayatakum.
Yẹ̀sì á tá a bá jẹ́ kí fíìlì ṣáájú, àmọ́ bóyá àwọn àáfàá Musa bá lò wà lórí kinní yìí. Yẹ̀sì á
Nuruhum bayna aydihim.
Àwọn mùmíní yẹn wọ́n á máa pọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìmọ́lẹ̀ wọn á wá máa wà níwájú wọn, á máa wà lẹ́yìn wọn. Àmọ́ núrù ń yẹ̀sà, ìmọ́lẹ̀ wọn á máa lọ pẹ̀lú wọn. Bọ́n ṣe ń lọ, ìmọ́lẹ̀ wọn á máa lọ pẹ̀lú wọn.
Tá a bá fi nuruhum síwájú, yóò máa túmọ̀ pé ìmọ́lẹ̀ wọn, wọ́n ti bá ń lọ wájú ní ìmọ́lẹ̀ wọn ó máa lọ pẹ̀lú wọn. Tá a bá fi yẹ̀sìn á nuruhum, ìmọ́lẹ̀ òní ló ń rìn lára wọn káàkiri.
Dàpọ̀ bá ní o máa gbé kinní sáfà àti.
Yas'a nuruhum bayna aydihim wa bi aymanihim.
Ìmọ́lẹ̀ wọn yóò máa lọ níwájú, yóò wà lẹ́yìn, yóò wà níwájú, yóò wà lẹ́yìn. Àwọn kan sì túmọ̀ rẹ̀ pé ìmọ́lẹ̀ wọn yóò máa tẹ́lẹ̀dẹ̀ wọn níwájú, yóò tún máa wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wọn. Wọ́n ní kò ní sí lẹ́gbẹ̀ẹ́ òsì. Wọ́n ní nípa pé ńgbà tọ́lọ́wọ́n bá ń sọ̀rọ̀ àwọn ọmọ náà nínú Kùránì lórí ọ̀rọ̀ gbígba tírà, Ọlọ́run ọba ń sọ̀rọ̀ wípé ẹni tó bá gba tírà rẹ̀ láti apá òsì, ẹni ọ̀hún ó máa kígbe ègbé òun. Wọ́n ní ìmọ́lẹ̀ wọn ò ní sí ní Apá òsì.
apá òsì.
Tí àwọn kan nìyí òun.
Tas'a nuruhum yas'a nuruhum bayna aydihim wa bi aymanihim.
Wọ́n máa ní bushira ayyuhal mu'minun.
Bushirakumul Allahu akbar. Adamallahu hayatakum.
Pé ẹ̀yin mùmíní o, congratulation, a congratulate yín lónìí, ẹ kú oríire.
Jannatun.
Ihun tí ó jẹ́ nǹkan mẹ́rìírí tó jẹ́ ti yín lónìí lọ́dọ̀ Ọlọ́run ọba yín, òun ni àlùjánnà.
Tajri min tahtiha al-anhar.
Àlùjánnà wo là ń sọ̀rọ̀ nípa èyí? Àlùjánnà tí àwọn akérèmọdò máa ṣàn lọ, tí ó máa ṣàn bọ̀ nísàlẹ̀ rẹ̀ lábẹ́ rẹ̀.
Khalidina fiha.
Khalidina fiha. A sáré ṣàlàyé ibẹ̀ yẹn.
A'anakumullah.
Gbogbo khalidina fiha tó bá ti jẹ́ ti ọmọ àlùjánnà, ó ti ní àbàdá nínú.
Gbogbo khalidina fiha tọ́lọ́mùbá ti ń sọ ọmọ àlìjọ́nà, ó wà ń bẹ̀ o, kò sí automatically ó ti ní àbàdá títí láéláé nú.